Aha. Ah, ẹ kú déédéé wòyí o, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwa ọmọ Yorùbá, ọmọ káàárọ̀ òjíire ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tí ẹ bá ti ń wò mí. Lénìí mo fẹ́ fún wa ní latest lórí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Ó ṣeé ṣe kó jẹ́ part one and two, torí mo fẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n kàn ń gbọ́ pé ìjà ń ṣẹlẹ̀ láàrin Tìmílẹ́yìn àti Tibẹ̀tán, tí ọ̀rọ̀ yẹn ò sí gbogbo ara yé wọn. Lénìí àwọn voice messages kan wà tí mo máa lò pẹ̀lú Tìmílẹ́yìn nsìn, tó jẹ́ wípé ó máa ya Tìmílẹ́yìn gan lẹ́nu pé àṣé voice message yẹn sì tún wà lọ́wọ́ mi. So lákọ̀ọ́kọ́ màá kọ́kọ́ pe Tìmílẹ́yìn pé gẹ́gẹ́ bí ọmọ alálùbáríkà tí mo mọ̀ sí, tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló máa ń dúpẹ́ lọ́wọ́ àwọn audience wa ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. So màá fẹ́ kóun náà kí àwọn audience wa, torí pé ọ̀rọ̀ rẹ ó jẹ wọ́n lógún gan. Àwọn èèyàn máa ń pè mí every time, làwọn èèyàn máa ń pè mí. Ìdí rẹ̀ tó fa okùnfà eléyìí tí a fẹ́ ṣe ń sìn, so that àwọn èèyàn á lè mọ bí tí ọ̀rọ̀ yẹn dé dúró lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ rí i pé láti bí oṣù kan àti tàbí jù bẹ́ẹ̀ lọ, mi ò jẹ́ kí èmi ni mi ò jẹ́ kí Tìmílẹ́yìn sọ̀rọ̀ mọ́, mi ò jẹ́ kí Àṣàbí sọ̀rọ̀, nítorí pé ìgbàgbọ́ mi ni wípé ìgbà tí mo ti dá sí ọ̀rọ̀ yẹn, tí mo dẹ̀ ti gbọ́ oríṣiríṣi promises, mo ti gbàgbọ́ wípé yes, ọ̀rọ̀ yẹn máa ṣe ẹnu rí. Mo wá bẹ Tìmílẹ́yìn, ó lè jẹ́ pé ó nídìí owó ẹ̀ torí owó tó fi ń ṣòwò nìyẹn. So mo wá bẹ̀ ẹ́ pé kó jọ torí Ọlọ́run, kó fi pọ́n mi lé, kó má sọ nǹkan kan mọ́. Ó dẹ̀ fi pọ́n mi lé. Mo bẹ̀ kejì mi náà pé kó jọ, kó náà fi ọ̀rọ̀ yẹn pọ́n mi lé. Òun náà dẹ̀ gbà láti fi pọ́n mi lé. Láfítà tí wọ́n dẹ̀ fi pọ́n mi lé, tí mo wá rí wípé òkè ọ̀rọ̀ yìí ti débi tí a tún ti gbọ́dọ̀ sọ̀rọ̀, èmi àtòun àti Àṣàbí ti jọ sọ̀rọ̀, àdẹ̀wá gbà pé a wà sí live lónìí. Màá lè ní àǹfààní àti fi gbogbo nǹkan tó jẹ́ kọ́nú kọ́họ nínú ọ̀rọ̀ yìí, màá lè láǹfààní àti fi bá wa sọ̀rọ̀. Àwa náà ó lè ní àǹfààní àti tẹ́tí sí ọ̀rọ̀ tó ti jáde lẹ́yìn lẹ́nu Tibẹ̀tán àti Tìmílẹ́yìn sẹ́yìn lórí ọ̀rọ̀ yìí, àti èyí tó ti jáde lẹ́nu tèmi náà pẹ̀lú Mrs. Akíntọ̀ǹdé, torí ọrùn àwọn méjèèjì ni gbèsè yẹn wà. Bó tilẹ̀ jẹ́ pé Tibẹ̀tán sọ pé òun ti send owó sí Mrs. Akíntọ̀ǹdé, ó dẹ̀ ti send gbogbo tó fi transfer owó yẹn sí Akíntọ̀ǹdé, ó ti send ẹ̀ sí Tìmílẹ́yìn, téèyàn rí proof pé ó ti transfer ẹ̀ sí. So màá fẹ́ kẹ́yìn aráàlú mọ ọ̀rọ̀ jìbìtì, ògbólógbòó jìbìtì tó wà ní ọ̀rọ̀ ìgbà yìí lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Mr. Tìmílẹ́yìn, mo fẹ́ kí mo pa wọ́n, mo fẹ́ kí o bá mi kí àwọn ará ilé, kó dárúkọ ẹ, kó sì bá mi kí àwọn ará ilé.
Orúkọ mi náà ò yí padà, Tìmílẹ́yìn lórúkọ mi, David. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn.
Àgbọ̀rọ̀ yẹn o.
Mo ní orúkọ mi náà ò yí padà, Tìmílẹ́yìn David ní orúkọ mi. Mo kí àwọn màmá wa, bàbá wa àti ẹ̀gbọ́n àtàbúrò àti gbogbo àwọn aládùúrótì láti ìgbà tí gbogbo ẹ̀ náà ti bẹ̀rẹ̀, tó ń dúró tì mí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn pátápátá.
Tìmílẹ́yìn o, Tìmílẹ́yìn, dákun dúró. Kínní yìí.
Èmi gangan tí mo súnmọ́ kámẹ́rà yìí, tipátipá ni mo fi ń gbọ́ nǹkan tó ń sọ. So ó dẹ̀ máa fún wa ní ìṣòro díẹ̀ tí àwọn èèyàn bá gbọ́rọ̀ yẹn clear, gbogbo tá a bá ṣe lè mọ́ ní mí nì. So ọ̀ya.
Orúkọ mi ò yí padà, Tìmílẹ́yìn David ní orúkọ mi. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa, àwọn ìyá wa, ẹ̀gbọ́n àti àbúrò, àtọkùnrin àtobìnrin àtọmọdé tó ń dúró tì mí láti ìbẹ̀rẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo everybody.
Ní sókè wá. Ah, ṣe Mr. Tìmílẹ́yìn, mo ní àwọn voice messages kan bí tí màá fẹ́ kó o respond sí. Mo fẹ́ pe àwọn èèyàn ibi tí mo bá ọ̀rọ̀ ìdílé ní, mo fẹ́ káwọn èèyàn mọ ibi tá a ti ń bọ̀, ibi tá a dé dúró àti ibi tí a sì ń lọ. Mo fẹ́ káwọn èèyàn mọ̀. So ìtorí ìdí èyí ni màá fi fẹ́ káwa méjèèjì jọ sọ̀rọ̀ sókè kí àwọn èèyàn ó lè gbọ́ nǹkan tá à ń wí dáadáa dáadáa dáadáa. Mo kọ́kọ́ jẹ́ kí n kọ́kọ́ wo mo kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ báyìí, má bínú, kí n kọ́kọ́ wo voice message kan tí mo kọ́kọ́ fẹ́ play, tí mo máa kọ́kọ́ fẹ́ kó o kọ́kọ́ react sí. Mo ń bọ̀, ẹ má bínú o. Ẹ má bínú torí mo fẹ́ kí òkèlè yìí yé àwọn èèyàn dáadáa dáadáa dáadáa.
How are you?
Fine, sir.
Ṣé woman yẹn ti get ó ti dá Àbújá padà?
Mo wà lẹ́kọ̀ọ́.
Ah, ò bá ti jẹ́ kí ọ̀rọ̀ fún má ti mú èrè kìíní ẹ̀ sábùjá lórí ẹ̀rọ woman yẹn ń bọ̀ lọ́dọ̀ ìyàwó Àtíkù Bákàrè. Oh my God.
Tó mo ti sọ fún wọn pé kí dírẹ́bà mú padà, tàbí pé dírẹ́bà yẹn ti dá padà. Because mo even gan mi tẹ̀sí dé Èkìtì gan, mo kúrò lákùrẹ́, mo tún padà wá síkòó. Mo máa kúrò
Ṣé driver ti padà sí church?
Ẹ̀ ó dà bẹ́ẹ̀. Because wọ́n pè mí pé wọ́n ti dá padà síkòó, mo wá send nọ́mbà olùṣọ́ Báyọ̀ fún wọn.
Okay. So wọ́n lè lọ gbé lọ́la. Ẹ mo ti rí kinní tó tẹ̀sí yẹn.
Okay, sir.
Yeah, but mo ti rí clue nínú èébú tàtàbí bú mi nínú ẹ flip látọ̀dọ̀ ẹ. You know reason why?
Ìjẹta ni mo ṣe gba nọ́mbà, ìjẹta ni mo ṣe get contact ẹ sà, ìjẹta ni mo ṣe sọ fún, ìjẹta mo ṣe get nọ́mbà tàbí tí mo pè wọ́n.
Ní sùúrù. Síbẹ̀ mo pè ẹ ní sùúrù. Ah! Kì í ṣe pé à ń jà bí olù ẹ̀ náà. Ní sùúrù.
Mi sọ pé àǹjà, mo ní ẹni pé àṣàbí wọ́n pé ọ̀rọ̀ tó wà nínú àṣàbí tó fi ń sọ̀rọ̀ sí, mo ní ìjẹta, because even gan mo ní ìdá ti sọ fún ná tó lórí pé mo tẹ contact yín, because mo kàn jókòó, mo kò rọ everything, mo kàn ní pé even gan mi nọ́mbà wọn gan, mo ń dà ti wá nọ́mbà wọn, wá nọ́mbà wọn kí n tó get nọ́mbà wọn ìjẹta tí mo wá pè wọ́n, tí mo wá ṣàlàyé fún wọn pé torí mo rí pé wọ́n polówó kíní yẹn ń gbà yẹn, tó kì í ṣe pé mi á bá pé lẹ́nu àná ẹnu ìjẹta ló ṣe wàá sọ̀rọ̀ báyìí sí ẹ̀mí ilé sọ̀bọ̀ tí ìjẹta mo ṣe pè wọ́n ìjẹta, that's on Saturday.
Yeah, the fact is that Àṣàbí sọ pé mo bá àwọn kan ralẹ̀, wọn ò gba ìwé ilẹ̀, wọn ò kó ìwé ilẹ̀ fáwọn yẹn. Níwájú Ọlọ́run àti ilẹ̀ ẹyọkan yìí ló wà in question. Lẹ́yìn ilẹ̀ yìí kẹ̀rí, nígbà tí woman yìí gbé wá, ó lóun fún mi nínú ẹ̀. Mo wá
Ah, ẹ má bínú o. Ẹnìkan ló ń pè mí wọlé ń bí báyìí, ẹ má bínú.
That is what I told Asabe. Torí right within me, mi ò fẹ́ nǹkan kan lẹ́kọ̀ọ́ mọ́, mi ò fẹ́ lẹ̀, mi ò fẹ́ mọ́tò, mi ò fẹ́ lè, mi ò fẹ́ anything.
Ẹ má bínú.
So once ó dẹ̀ ti rí bẹ́ẹ̀ yẹn, Àṣàbí tún go further. Ó ní Nǹkan tó bá ti rí lọ́wọ́ àwọn èèyàn ni mo máa ń fẹ́ kí àwọn ọmọ mi ní. Téèyàn bá mú fóònù lọ́dọ̀ mi tàbí kò yẹ yín sìn pé màá bẹ̀rẹ̀ pé lónà ta fóònù yìí lẹ́yìn gbogbo àkéèdè èdè èdè láàpọ̀. I was a millionaire at the age of 18. Mo ti ṣe foundation 1 million, ọ̀gá mi ló. Ah, okay. Then mo ṣáà ń gbọ́, but ẹ̀mí ẹ̀ wá ní kí n ní sùúrù, kí n ní sùúrù pé gbogbo kíní ibi tó ti jáde ó máa yọjú.
Tí bẹ̀tẹ̀ ló ń sọ̀rọ̀ o.
Àtúntò tó tọmọdé ní sùúrù. Then nígbà tí ó wá tó di èmi ń sìn, mi ò mo ní kò ní sùúrù kí n délé. Èmi mo mú ẹ lọmọbìnrin àdèdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé síìsì ẹ kò sí lọ́wọ́ mi. Síìsì ẹni tó ní kí kówó kò tí ì kú. Ó ti jòkó ní tó ní mo ti kówó ẹ fún un. So I'm free. Then again, tó bá kàn ní wọ́n advertise bóyá bí kí NTA advertise pé wọ́n ń ta government plot l'Abuja. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀yàn wá kúrò lẹ́kọ̀ọ́ kọ́ lọ ra government plot l'Abuja ló lọ́wọ́ ìgbé. Lẹ́gbẹ̀ẹ́ àjẹ́ wá pé NTA padà pé announcement lẹ́tí lọ́jọ́ báyìí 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 báyìí, nítorí pé bá ṣe wọlé wọ̀de ní ìsà. Kò jẹ́ wá sọ fún NTA pé ilẹ̀ tó advertise yẹn múra ń bẹ̀rẹ̀ bọ̀ sí lílò. What concerns NTA about? So for you now to think about going back to Asabe that you advertise, have they fought you on this land?
Bẹ́ẹ̀ni, ẹ̀yin náà bá mi jà, ìyá yẹn bá ó ń bára ẹ̀ jà.
No, listen, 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 listen.
Ìyá yẹn bára ẹ̀ jà, ẹ̀yin kọ́, ẹ̀yin ẹ̀ bá mi jà pẹ̀lú ìyá yẹn bára ẹ̀ jà lórí ilẹ̀ yẹn.
Listen. Then I'm still alive. Oh, the money in question, money, the money we're talking is not up to $80,000. 65 and a half. Ọlọ́mọ jẹ́ kéèyàn ṣì di ara ẹ̀ síta. Kò tó wọ ẹ̀ ò sọnù. Ó ti ra lẹ̀, yes. Mo dẹ̀ sọ fún màmá yẹn pé ọmọ yẹn lọ ọ̀nà méjì ni o. Ọmọ yẹn lòun máa fowó òun padà. Bó ṣe ń text message sí mi ni mo ń forward ẹ̀ sẹ́ni yẹn. Ẹ̀sà tọwọ́ mi ò bá mọ̀. I'm through with both of you. I don't have, do you what is property? So lẹ́yìn yẹn, ó ṣe tó wá tẹ̀tẹ̀ sí pé irun ó ti pe Àṣàbí kó lè jẹ́ weakness. Automatically ọ̀dẹ̀ mọ̀ pé èmi àti Àṣàbí ò wà in good time. Why you are killer, you are poison.
Ara sà, mi ò ń ṣe killer o.
Ṣé a ti wọ́n
Tẹ bá mọ nǹkan táwọn ẹ̀yẹ tí ìyá yẹn ń sọ sí mi sà, tẹ bá mọ nǹkan tí ìyá yẹn ń sọ sí mi, àmọ́ pé ó tí mò ń yẹ kí tẹ̀ take care up more than that. Tí bá fi létí nǹkan tí lọ́ọ̀yà mi kan sọ, lọ́ọ̀yà mi kan sọ pé ó ní pé kí n jẹ́ kó òun gbé lọ sí EFCC straight. Mo ní pé wọ́n sì ní sùúrù pé because ọwọ́ yín lówó gbà lọ́wọ́, pé ká kọ́kọ́ bẹ́ the woman herself, ó ní pé òun máa refund owó and good. Ó wọ́n tún sọ fún lọ́ọ̀yà wípé she is not ready to have a business with me anymore. Mo ní pé fine, pé mi kan fúnra mi pé mi tiẹ̀ nídìí pé mi kan tiẹ̀ wá lẹ̀ yẹn mọ́. Nígbà tí lọ́ọ̀yà ti lè sọ fún mi kan pé ilẹ̀ yẹn, pé as at now, pé ilẹ̀ yẹn ò worth ₦1 million, pé òun mọ ibi tí ilẹ̀ yẹn wà, pé kò wọ́. Mo dẹ̀ ní pé kò bá mi dáwọ́ padà, but tí woman yẹn wá ń sọ wípé ẹ o pé òun máa pend nǹkan dìgbà tẹ́ bá dé nǹkan. That was what got me upset.
Ó ti sọ pé òun máa dáwọ́ ẹ̀ padà.
Ẹ bọ̀ kò ní kò yẹ kó máa sọ fún mi pé ó dìgbà tẹ́ bá tó dé kó tó dá padà. Kí nìyẹn ní í ṣe pẹ̀lú pé tẹ́ bá dé?
Ó lè because it's now it's not too comfortable about you. You call him
Ẹ sà, ìyá yẹn wà comfort, even ó wà comfortable or she is not comfortable, kó ṣáà bá mi dá òbí padà ni mo sọ.
Àbí?
For the fact àgbà tí mo ti involve lawyer, mi ò pé náà, mi ò bá wọn sọ anything, bóyá wọn tẹ wọn, bóyá wọn sì block lórí WhatsApp or not, I don't know. I just want her to refund my money back in full. I don't want to have anything to do with the woman.
Ẹ̀sà pẹ̀lú tàṣàbí tó ti involve you.
Reason tí mo fi involve her, because woman yẹn push not any small thing, a máa ní pé ẹ òun fẹ́ lọ báyàwó Àtìkù. Anything small thing, a máa dárúkọ Àtìkù. Kò tẹ̀sí pàtó kàn mí. I don't know what he's trying to do by mentioning by politician's name. Reason why tell me feel okay, publicity issue, in case she's trying to bóyá wọ́n fẹ́ lọ gbára ọkọ̀ àbí kíní kan, any small thing tó máa pè, a máa gbé ẹ òun lọ báyàwó Àtìkù, òun lọ sókè kan. That was why tí mo fi involve ẹni yẹn gbókè. Ẹ̀yin ẹ ṣe advertisement fún wọn gbà yẹn, ẹ lè jẹ́ lẹ́rìí should in case this thing escalate more than it should be.
You are very stubborn and crafty.
Sir, ẹ sà tí sọ̀rọ̀ sọ́kàn kan eléyìí, woman yẹn ti mú mi ní ọ̀bọ, woman yẹn mú mi lọ́bọ, mi ò dẹ̀gbà. Ẹ̀yin lẹ ń ká mi lọ́wọ́ kò.
Tó bá jẹ́ pé ẹ involve, tó bá jẹ́ pé ẹ sí nínú kíni rárá sà, tó bá jẹ́ pé ẹ involve nínú kíni, I will not have to handle that woman. This thing is over a year tí mo ti fún lówó. It's over a year. Kò sí receipt, kò sí anything pé mo fún lówó rárá. And she took my money and blocked me on WhatsApp. She blocked me from calling her. She blocked me on WhatsApp. Báwo mo ṣe fẹ́ contact her? That's a fraud attempt. Tí ìbá ṣe pé ẹ̀yin táyọ̀ wà involve, daddy, mo mọ nǹkan tí mo máa ṣe sí woman yẹn.
No, mi ò ń ṣe dáàdì mọ́ pẹ̀lú eléyìí rí o. Lọ́rọ̀ mọ̀.
So anything, any small thing tó lè máa push stunt yẹn, ìgbà wo lọ́wọ́ èèyàn o? Any small thing you be saying you have someone as old as I am. Tó bá yẹ kó ló bí mi, tíyàn kan ṣe bẹ́ẹ̀ sí mi, tó bá dé tí mo lọ sọ.
Má bínú o, mo fẹ́ ká gbọ́ délẹ̀ ni, mo fẹ́ ká gbọ́ yẹn délẹ̀ ni kó tó rí fún respond sí o. Má bínú.
Okay, sir.
Ṣé inú ẹ̀ máa dùn sí?
Ó dùn mí come back. Mi ò tí kú náà.
Sir.
Why you don't
Sir, ẹ sir, ẹ sir, ẹ sir, go how to refund the money. Ẹ ní láti padà sí Nàìjíríà kó tó refund owó náà. Owó wà lọ́wọ́ ẹ̀, kó dáwó padà. Very simple thing.
Mo ti yọ wọ́n kúrò, mo ti text message ẹ̀ fún láàárọ̀. Take her to EFCC, destroy the woman, let teach the woman a hard lesson of his life. That's all. Bye bye. Ó dàbọ̀ sir.
Òun ló ṣe bá báyìí o, òun ló tó kọ́ ti dé ọ̀rọ̀ o.
Àṣàbí àti woman yẹn lọ. Lórí woman náà wà lórí ìdórí bí táwọn Àṣàbí ti advert.
Ó ti ṣe bá báyìí o.
Let them go and face their court because lò jẹ́ kọ́bọ̀ lò ní kọ́bọ̀ mbẹ́. Wọ́n bá mú ẹ wá lọ ra lé tó wà tó nílé bá níjà wọn ní láti lọ pẹ̀lú tó lọ. No, wọ́n tẹ̀lé l'Amẹ́ríkà yìí náà. Nǹkan tí mo ṣe ò tí ì pọ̀ jù. Ah, no, because you are just
Bàbá ẹ, daddy, mi ò sọ pé nǹkan tó ẹ ṣe é pọ̀ jù, but ẹni tó gbowó náà for the past one year tí ò sí receipt fún òun gbowó, kò fún mi document, kò fún mi anything. Ó dẹ̀ block mi lé WhatsApp, ó block mi from calling her. Ẹ̀dẹ̀ ní pé ṣe rí sùúrù, torí pé ẹ̀wà nípa ọ̀gbọ́n yẹ kí ní sùúrù fún one year.
Yọ mí kúrò, yọ mí.
Torí pé ẹ̀wà nípa ọ̀gbọ́n yẹ kí ní sùúrù fún one year. This woman took my money, no receipt, no deed of assignment, no. She blocked my number from WhatsApp, she blocked my number from anything. How did she want me to contact her?
You are
Tó bá jẹ́ pé mi ò tí involve lawyer, if I have not involved lawyer, this woman will still have my number blocked up to now without any means of me communicating with her.
Alive. Nothing can remove 10 kobo out of your money.
Daddy, She's taking me for a fool for over one year.
Nothing.
I'm not ready to take that fool insult again.
Nothing can remove 10 kobo from your name.
Daddy, Daddy, if I
Ẹ ẹ̀ tí ìdí 10 kọ́bọ̀ sáà the same.
For the past one year with business, that money will not remain the same after one year. But this woman keep my money there, doing nothing. Now if she wants to refund my money now, she's giving back what I give it to her.
What are you talking? Is the life why the acceleration very? Oh, my God. He's a small boy. He has a mic brain. Abeg. Ṣèbí èèyàn wá èèyàn lọ gbé mọ́tò láti Àbújá tó jóná. Ṣèbí èèyàn ṣèbí ṣíìpù.
Ẹ tèmi ò ní dà lórúkọ Jésù.
Àmín, àmín.
Ẹni tó ní sọ̀rọ̀ kì í ṣé mo fẹ́ jẹ́ tí ò ní fún lọ́wọ́ ẹ̀ ni?
Ẹ daddy sir, ẹ onífẹ̀ẹ́ ẹ dínà àkọ́kọ́ fún mi lọ́wọ́. Let this woman, you don't have to return to Nigeria before she refund my money. The money is in her possession. Let her release the money. Mi ò wà ní èmi kàn pé kò ní dáa kí máa pé kí lóò máa ṣe kọ́ báyìí, kí máa ìfọ̀ yín. Òun ló jẹ́ kí n kọ́ fún jẹ́ kí n kọ́ méje fún ilé àárọ̀ yìí. Because mo bọ́tà mi mo sáyẹn méjì yẹn ẹ̀ tí lè jí pé pé yín. But this woman, ẹ ní láti return sí Nigeria before this woman return this money.
Àbí?
This woman took money for over a year.
You come from nowhere. He saw me on the internet. And I father a lot of people like that.
Ah.
Then mo wá ní kó má lọ rẹ jẹ.
Ọmọ lọ rẹ jẹ.
Let this money come through my account to the woman.
Ẹ gbọ́. Ẹ ti gbọ́. Òun lọ́fẹ̀ẹ́ náà ẹ̀kọ́ bẹ́ẹ̀ o.
The same help tó ní àkáǹtì yẹn ò jó, kò ṣe anything. Mi ò dẹ̀ deny. And the woman say he want to refund, but I must be there. Bóyá àkáǹtì mi ló fẹ́ dá padà sí.
No, sir, with my lawyer being involved, òun lè sọ pé òun fẹ́ dá padà sínú àkáǹtì yín.
Lawyer, I'm not a lawyer. But a stupid person is a lawyer. What can lawyer do?
Ah.
What a stupid lawyer.
Lọ́ọ̀yà ló jẹ́ kí n mọ̀ wípé ilẹ̀ yẹn kò ní right àti tà á for residential use. Lọ́ọ̀yà ló jẹ́ kí n mọ̀ wípé ilẹ̀ yẹn kò wọ́ tó iye tó ń tà yẹn. If I have not involved lawyer, this woman, okay, this same woman, she started from pé mo sanwó, ó ní pé ilẹ̀ 5 million, pé ó máa fún mi 12 plots. Along the way.
Ẹ̀hẹ́n, Tìmílẹ́yìn.
Ọbínú kọ̀ tí kò yẹn.
Mo rò pé wọn náà ń gbọ́ àwọn ọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Briefly, ní bí ìṣẹ́jú 2, Kí ló lè rí sọ? But kó tó sọ nǹkan tó máa sọ, mo fẹ́ káwọn èèyàn mọ̀ pé after a year ni ọ̀rọ̀ eléyìí ti wáyé o. After a year gbà yẹn ni ọ̀rọ̀ ẹ̀ ń gbowó mi, owó mi ni mo fẹ́ gbà padà, mi ìfẹ́ lẹ̀ mọ́ ló ti wáyé o. Ìgbà yẹn, after a year. Ẹ̀hẹ́n, kí ló very few minutes, 2 minutes, torí ọ̀rọ̀ pọ̀ wájú. 2 minutes, kí ló rí sọ sí?
Ní àkọ́kọ́, màá jẹ́ màá mo máa try àti jẹ́ káwọn èèyàn mọ̀ wípé.
So jìnnà sí kinní yẹn ni, èmi náà gbọ́ nǹkan tó wù dáadáa. So jìnnà sí kinní yẹn ni, so mọ́ kinní yẹn dáadáa.
Ó ti súnmọ́ báyìí.
Àbó lo kinní ni?
No, mi ò rẹ́ ní sí, mi ìlú airport. Ní alákọ̀ọ́kọ́, mo máa fẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé onírọ́ ni Tíbẹ̀tán, Marcus Tíbẹ̀tán. Ní ẹ jẹ́ kí n kọ́kọ́ yànnà lélẹ̀. Ó ní wípé òun ti di millionaire at the age of 18. Ó sọ nínú interview ẹ̀ kan, ó ní bàbá òun, ó ní 1983, wípé bàbá òun, kóun pẹ̀lú bàbá òun kí wọ́n jọ lọ oko, wípé òun ríran sí bàbá òun pé kí bàbá má ti kúrò lóko, pé bàbá òun sọ wípé ó ní bàbá òun kọ etí dídí sóun pé ó lọlé, pé ìgbà tí bàbá òun délé, pé wọ́n fi bàbá òun ṣe àṣìmú, pé àwọn sójà mú bàbá òun, pé wọ́n na bàbá òun, pé wọ́n fi sínú mọ́tò, wọ́n gbé lọ, pé ìgbà tí bàbá òun dé, pé òun wọ́n ọ̀nà ẹ̀, wípé ṣèbó òun wọ́n ọ̀nà ẹ̀ lóko kó má tí lọ tó kọ etí dídí. Ó dẹ̀ ni wọ́n bí, wọ́n dẹ̀ bí Tíbẹ̀tán ní 1960. That means pé at the age of 23 years, Tíbẹ̀tán sì wà l'under bàbá ẹ̀, tó sì bá bàbá ẹ̀ lọ oko. Ó dẹ̀ sọ wípé òun ti di millionaire ní 18 years. Òun kan náà ló máa ta ọ̀gẹ̀dẹ̀, tó máa gúnyán, tó ta, tó ṣe kọ̀ǹdọ́, tó ṣe gbogbo ẹ̀ náà, ó gbá bọ́ọ̀lù, ṣe gbogbo ẹ̀, ká gbogbo ẹ̀ papọ̀. Ó dẹ̀ ní pé ó dẹ̀ di millionaire ní 18 years. Ó dẹ̀ ṣì wà l'under bàbá ẹ̀, tó sì bàbá ẹ̀ lọ oko ní at the age of 23. Ìyẹn dúró bẹ́ẹ̀. Ṣe rí lórí ọ̀rọ̀ owó yìí, ìgbà tí ẹ pè wá, tẹ́ sọ fún mi pé kí n ní sùúrù, kẹ́ bá màmá yẹn sọ̀rọ̀, kó má dàbí pé èèyàn ṣagídí àbí kò ní sùúrù fún àgbàlagbà, kò lè jẹ́ kí n ní sùúrù, pé èmi mọ̀ wípé wọ́n máa padà tẹ́bọ̀ ń bẹ̀ ni.
Ó sọ fún mi jọ́ náà bẹ́ẹ̀.
Mo mọ̀ pé gbogbo wọ́n ti promise ní December, January, wọ́n promise ní March, tí Benjamin tó sọ ní Mr Benjamin sọ fún mi. Mo ti mọ̀ wípé wọ́n máa padà tẹ́bọ̀ ń bẹ̀ ni, because Tíbẹ̀tán ń tì mí sí kúrè Ọmọlára Elizabeth, Ọmọlára Elizabeth ó ń tì mí sí Tíbẹ̀tán, àwọn méjèèjì ń tì mí síra wọn. Ẹni àní kí lọ gbọ́wọ́ lọ́wọ́ ilé, ẹni àní kí lọ gbọ́wọ́ lọ́wọ́ ilé. Ní alákọ̀ọ́kọ́, lórí ọ̀rọ̀ ilẹ̀ yẹn, àwọn méjèèjì ń dá ọgbọ́n ní ìsìn bíi pé wọ́n ta ilẹ̀ yẹn fún mi. Mo wá ní mi ò ralẹ̀ mọ́, mo wá ń béèrè fún owó. Nǹkan táwọn èèyàn rò ń gbòòrò nìyẹn, whereas in reality, wọ́n fẹ́ defraud mi ni. Ẹ jẹ́ kí n sọ little story, kò ní ju bí one minute ọ̀ kìíní kan bẹ́ẹ̀ yẹn. Nígbà tí Tíbẹ̀tán ní kí n pàtó, mo ní mo fẹ́ ra ilẹ̀, 15 plot ni mo fẹ́ rà. Ó dẹ̀ ní pé 2 million per plot. Ní alákọ̀ọ́kọ́, Tíbẹ̀tán ò jẹ́ kí n mọ ibi tílẹ̀ wà, point one. Tíbẹ̀tán sọ fún mi pé ilẹ̀ wà ní Ìbẹ̀jú Lẹ́kí, ní ẹ̀gbẹ́ Dangote Refinery. After a year tí wọ́n ti gbowó lọ́wọ́ mi, mo find out pé ilẹ̀ wà ní in remote area nínú Ẹ̀pẹ́, oko Ẹ̀pẹ́. Ṣé mọ̀ pé Ìbẹ̀jú Lẹ́kí àti Ẹ̀pẹ́ kì í ṣe ara kankan?
Bẹ́ẹ̀ni.
Tíbẹ̀tán ló mọ nǹkan tó fi sẹ́nu tó fi pè mí pé kí n padà wá ra another 30, another 15 plot, tó fi gba 60 million lọ́wọ́ mi. Ó dẹ̀ sọ fún mi pé kí n má gba lọ́ọ̀yà. Mo ní mo fẹ́ gba lọ́ọ̀yà. Ọlọ́run ṣe, ó wà nínú record náà.
Òun náà fẹnu ara ẹ̀ sọ́nsìn.
Ó ní kí n má gba lọ́ọ̀yà, pé ó máa play intermediary. Now, lẹ́yìn ìgbà tẹ́ gba 60 million tán, ó tún gba owó lọ́ọ̀yà yẹn lọ́wọ́ mi again. Ìyẹn ò tó. Tíbẹ̀tán bẹ́ẹ̀ ti wò pé ibi tó ń gbowó dé, tó ń bá tún fẹ́ parọ́ mi gbowó lọ́wọ́ ọmọ yẹn, àṣírí á fẹ́ tú. Ó wá tì mí sí Ọmọlára Akíntàndé tó ní Middle Mining and Petrochemical Company, because company yẹn náà fi defraud mi. Now, nígbà tí mo dọ́dọ̀ woman yẹn, woman yẹn fi ń yé mi wípé woman yẹn ti pè kó lọ́gbọ̀n mo lọ bá woman yẹn, kó lọ́gbọ̀n mo kó document lọ. Woman yẹn send breakdown sí mi. Lórí breakdown tó send sí mi yẹn, orúkọ mi was correctly spelled, Tìmílẹ́yìn David, ó wà correctly spelled, wọn ò ṣe mistake. Nígbà tí wọ́n gba owó tán, tí mo lọ bá Tíbẹ̀tán, tí mo ń béèrè fún document, tó ti ń di pé fàlẹ́ ní ìfàlọ́la, mo kó l'Àbújá, mo lọ sí Èkó, mo lọ bá Tíbẹ̀tán. Tíbẹ̀tán yà gbé document yẹn fún mi, ó sọ pé 18 plot. Mo á sọ fún Tíbẹ̀tán pé 30 plot ni mo sanwó fún, ó lè di 18 plot. Ó ní ṣe mo mọ̀ pé toró sọ fún mi lóòótọ́ pé 36 million ló kọ́kọ́ fún woman yẹn o, wípé òun fẹ́ lọ mọ ibi tí ilẹ̀ wà kóun tó kó 24 million tó kù fún. Along the way, ó lóun ti release owó fún woman yẹn láì mọ ibi tí ilẹ̀ wà, láì dẹ̀ jẹ́ kémi náà mọ ibi tí ilẹ̀ wà. Now, Nígbà tí mo wá wo ìwé yẹn, mo last page ní signature, mo wá sign yẹn. So mo wá padà lọ wo, mo wá padà kọ́ ẹni mo wá pa orúkọ mi, wọn kò wà correctly spelled now. Ó ní mistake nìyẹn máa jẹ́, wọ́n máa ṣe. Wọ́n deliberately misspelled orúkọ mi torí pé wọ́n fẹ́ kí document yẹn end sí mi lọ́wọ́, kí wọ́n kó má di pé mo mú lọ Aláùsá láti lọ confirm bóyá kíní yẹn jẹ́ ní àbí kò jẹ́ ní. Wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe. Now, nígbà tí mo wá kó ìwé yẹn, mo lọ kó bá woman yẹn. That is only first and last time tí mo meet pẹ̀lú woman yẹn, torí tí bẹ̀tọ̀ sọ wípé a meet nílé òun, kò ever ṣẹlẹ̀ rí. Woman yẹn náà fẹ́nu ara ẹ̀ sọ wípé òun ò ever ṣe meet pẹ̀lú mi lọ́dọ̀ Tíbẹ̀tàn rí. Tíbẹ̀tàn dẹ̀ ń parọ́ pé a ṣe meet nílé òun. Ẹ lè mọ̀ pé onírọ́ ni Marcus Tíbẹ̀tàn. Náà mo lọ́dọ̀ woman yẹn, woman yẹn sọ fún mi wípé ṣé èmi ni mo nílẹ̀ ni? Mo ní yes. Ẹni ẹ̀ ní kí n jókòó. Mo jókòó for almost an hour torí mo bá ní tó ń ṣe meeting pẹ̀lú àwọn kan. Nígbà tó wá dé, ẹni tó introduce me as lawyer, ó look tattered, ṣòkòtò ẹ̀ ti ya lábẹ́ àtàbíyá.
Ẹ sọ bẹ́ẹ̀.
Lẹ́ni tí woman yẹn introduce me as lawyer, but ìyẹn tó kọ́kọ́ send red flag sí mi, because àti bẹ̀rẹ̀ ni mo ti ń fura sí ọmọlára Elizabeth tó ní Mid Oil Mining and Petrochemical Company. Àti bẹ̀rẹ̀ mo ti ń fura sí woman yẹn pé oníjìbìtì ni woman yẹn. Now, nígbà tí ó wá dé tán, ó wá bí mi pé èmi mo ra rẹ̀. Mo ní yes. Ó wá ní pé ilẹ̀ yẹn, wípé mistake wà ń bẹ̀, wípé secretary ṣe mistake, pé it was 12 plot, not 2 hectares. Mo wá ní, "Màmá, ẹ̀yin fúnra yín pè mí lórí phone on different occasions pé even tẹ̀tún send layout gan sí mi." Àwọn kìíní yẹn, mo export conversation yẹn, mo save ẹ̀ sí iCloud mi tí wọ́n ti lè rí hack, torí wọ́n hack WhatsApp mi. Ó jẹ́ kí n lose àwọn kìíní yẹn, but èmi náà ti gbọ́n náà, mo ti kọ́kọ́ save àwọn kìíní yẹn sórí iCloud mi tí kò tó lè sọnù. Mo wá sọ pé ẹ̀yin fúnra yín sọ fún mi náà pé ilẹ̀ yìí, pé ẹ máa fún mi ní block A and B, wípé each block contains 15 15 plots. Báwo ni block A and B tó contain 15 15 plots ṣe di wá di 12 plots? Tí secretary bá ṣe mistake, ẹ send breakdown sí mi tó sọ wípé 2 hectares, open bracket, close bracket, 5 acres of land. Báwo ló ṣe wá di 12 plot of land? Ó wá ní pé ẹ ọmọ ní ọmọ bo ni mí. Mo ní ọmọ Èkìtì lèmi. Ó ní ẹ tí n bá ti fẹ́ bá àgbàlagbà sọ̀rọ̀, kí n máa try àti máa wà diplomatic. Mo wá ní ìyá ìyẹn inú ibi tí wọ́n kọ́ bí mi sí ìyá yẹn nìyẹn. Mo wá bá yín ṣe business, àjọ ń dúnàdúrà, àjọ ń ṣe, àjọ ń ṣòwò. Ẹ̀ ń sọ fún mi pé kí n máa try àti máa wà diplomatic tí n bá ti bá àgbàlagbà sọ̀rọ̀. Ṣé age wà nínú qualification before you can go into business?
Transaction.
Ṣé age wà ń bẹ̀ ni? Mo sọ yẹn fún ó ní yẹn, ó ní ilẹ̀ yẹn, ó ní 5 million ni, pé owó tí mo san yẹn, 60 million yẹn, pé 12 plot ló rà, pé tí n bá fẹ́ ra àná, tí n bá fẹ́ gba 30 plots yẹn, pé mo máa san additional 90 million.
Ah ah.
Nígbà tí Tíbẹ̀tán ti gba 60 million lọ́wọ́ mi, kò mọ ọ̀nà tán lè fi gba owó mi mọ́ lọ́wọ́ mi, ló fi rán woman yẹn with the belief pé bóyá wọ́n máa jẹ lọ. Èmi wá bínú kúrò lọ́wọ́ woman yẹn. Mo wá bínú, mo wá pé Tíbẹ̀tán Marcus. Ó wá ní pé òun ò rán mi kémi lọ máa ṣe meeting pẹ̀lú woman yẹn, wípé òun ní kémi lọ submit document. Bàbá, èmi ni mo fẹ́ ra ilẹ̀, èmi ni mo kówó fún ẹ. ₦1 ẹ ò sínú owó tí mo fi ra ilẹ̀, mi ò yá ṣíṣì lọ́wọ́ ẹ. Òun sọ wípé kò yẹ kí n lọ bá ṣe meeting. Right mi ni láti mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ilẹ̀ tí mo fẹ́ rà. Ilẹ̀ yóò jẹ́ kí n mọ ibi tí ilẹ̀ wà.
Ìgbà yẹn dẹ̀ rèé.
Ó jẹ́ kí n mọ ibi tí ilẹ̀ wà.
Ìgbà yẹn dẹ̀ rèé, ó dẹ̀ sọ fún ọ, ìgbà yẹn rèé, ó sọ fún ọ pé òun ti sanwó fún woman yẹn gbà yẹn.
Ó sọ fún woman yẹn, ó jẹ́ kí n mọ ibi tí ilẹ̀ wà. Àkọ́kọ́, ó sọ fún mi pé ilẹ̀ wà ní Ìbẹ̀jú Lẹ́kí, ilẹ̀ wà ní inú oko Ẹ̀pẹ́, tó yẹ pé rural area tó pé kò tí ì sí development kankan bẹ̀. Ilẹ̀ yẹn ò worth 1 million.
Ẹ jẹ́ ká sì dúró bẹ̀ yẹn torí ọ̀rọ̀ pọ̀ sọ̀npá àti ìbọ̀rọ̀ débi ntẹ̀mí gangan sì torí ẹ̀ wá, ọ̀rọ̀ sì pọ̀. Yá, listen gbélé.
Ẹ káàárọ̀.
Yeah. Ó máa gbà wọ́n yẹn ní exactly 12 o'clock ní Monday.
Oh, next week mo máa wà ní Àkúrẹ́, mo fẹ́ lọ ṣe nǹkan ní school.
Forgiveness without repentance.
Ẹ ò ṣe ọjọ́ yẹn lẹ̀ pẹ̀lú gbogbo ìjà tí mo jà yìí ṣe kọ́ lé pẹ̀lú ìwé yẹn, mi ò fẹ́ wàhálà.
Kí lẹ wí sà?
Now,
By 12 o'clock Monday yẹn, o lè yọ ọ́ lẹ̀.
Ní kókó bẹ̀rẹ̀ nǹkan tó fẹ́ ṣe ní Tuesday, torí mo fẹ́ arrange àwọn tó fẹ́ tẹ̀lé ẹ lọ sọ́dọ̀ lọ́ọ̀yà tó fẹ́ lọ gbàwé lọ́wọ́ ẹ̀.
Lọ́yà tí Tó ní òsì nǹkan tó jẹ́ lọ́yà.
Dá nìkan lọ síbẹ̀.
Bí lọ́ọ̀yà mi wà lẹ́kọ̀ọ́, bóyá kán lọ bá lọ́ọ̀yà yẹn kán gbà á, because mo ti sọ everything fún wọn, mo ṣàlàyé everything fún wọn. So mo dẹ̀ ti wà lẹ́kọ̀ọ́ báyìí, hòtẹ́ẹ̀lì mo sùn, mo ti náwó. Mo dẹ̀ ní nǹkan ṣe, mo ní nǹkan ṣe ní Ondo State. So ó wà lára nǹkan tí mo ní pé mo fi ń pé mo fi ní ìdìgbò yẹn, nǹkan tí mo fẹ́ fi ìwé yẹn ṣe tó yẹ tí ìwé yẹn ń dìde ẹ̀. So mo ní láti lọ sí Ondo State yẹn láti lọ comply pẹ̀lú nǹkan tí mo fẹ́ ṣe níbẹ̀. So mo máa tó bá fún mi ní nọ́mbà lọ́ọ̀yà yẹn àbí àdírẹ́sì, máa gbà á, máa fún lọ́ọ̀yà tọ̀dọ̀ mi, àá lè lọ bẹ̀.
Moments of doubt that I ask myself that I go down.
Ah, ó dàbí ẹpẹ́ nìkan náà yín wà ní tẹlifíṣàn àbí rédíò ẹ̀ wà ọ́.
Àwọn tó wá láti
Normally sir, normally tí bá jẹ pé torí pé ọ̀rọ̀ ilẹ̀ yẹn wá látọ̀dọ̀ yín ni kí n tó kówó lẹ̀, lọ́ọ̀yà mi ni màá ní kó máa kọ́ ní kó máa ní kó ṣe find out, kó ṣe kíní pẹ̀lú máa yẹn. But torí pé ó wá látọ̀dọ̀ yín ò ló jẹ́ kí n bọ́dà ń gbà yẹn. Bọ̀ ń sìn báyìí, mo fẹ́ kí lọ́ọ̀yà kó take mo fẹ́ kí lọ́ọ̀yà take over everything, kó ṣe investigation, kó mọ ẹ, kó ṣe àwọn necessary thing for future reference.
Ẹ máa gbọ́ o.
Náà àpò. Jẹ́ kí lọ́ọ̀yà lọ gba ìwé rẹ̀ kókóró ọ̀tẹ̀. Ṣorí ìwà ìdẹ̀sọ́mọ́tì tí mo fẹ́ kò mọ̀ fún mi. Láì wò ṣe tán ní sọ pé ó lè mọ̀ kọjá èjì ẹ̀.
Ẹ máa gbọ́ o.
Tí lọ́ọ̀yà bá gba document ẹ̀ ní Marina tó bọ̀ ní Kẹjà, tó bá kidnap ẹ̀ bí tó ilẹ̀ Ìlàjẹ.
Ẹ máa gbọ́.
Ìbọn ọmọ ọlọ́mọ kan tó sanwó fún náà pé àpáyọ ọmọ àlè ló ṣe lọ́ọ̀yà náà.
Ọlọ́mọ àlè.
Tó wà ló ṣe lọ́ọ̀yà tó yẹ jìbìtì ní.
Ọlọ́mọ àlè ló ń ṣe lọ́yà, kò sí nǹkan tó wà ní ṣe lọ́yà, jìbìtì ni.
Ó ní kò sí oníṣẹ́ jìbìtì ni.
Ṣe gbọ́?
Ní commission yẹn, everything tí mo ṣe as bàbá ẹ̀ tí wọ́n wà lọ fún ẹ kọ́kí lábẹ́ yẹn sí.
Olúwa o.
Now we have been victimized by
Àwọn náà lo lọ́ọ̀yà o, àwọn náà lo lọ́ọ̀yà náà, wọ́n dẹ̀ gba owó lọ́ọ̀yà gan lọ́wọ́ mi.
Ìwọ̀n yẹn lẹ̀, ìwọ̀n yẹn lẹ̀, ìwọ̀n yẹn lẹ̀.
Woman yẹn lọ́yà.
Ó ní Ọlọ́run má jẹ́ ká rí Ọlọ́run nínú owó ẹ̀, nínú àlàáfíà ẹ̀.
Oníkèmí fi yẹn lẹ̀.
Ẹ gbọ́.
Ìlú máa di lẹ́mìí gígùn. Ó ní ènìyàn kọ́lé alájà mẹ́fà. Olójáde láyé tí bá ń kọ́ lórí ó ṣẹlẹ̀ níta.
Kò ever ní positive Kò ever ní
Ìyẹn lẹ̀.
Ẹ máa gbọ́.
positive reference rí.
Threatening Threatening nìyẹn o.
Kò ever ní positive reference rí. It's always negative reference, negative reference ló máa ń wá.
Lókè mo bá dé Pẹ̀lú mi àtiwọ́ àtẹ̀wọ́ lọ́yà lè wà láàrin wa. A máa lọ sí ibi tí ilẹ̀ wà wá rí gbogbo ilẹ̀. The ilẹ̀ is genuine, everything is genuine.
This is after a year, sir.
Kò sí kò tí lọ́yà fẹ́ ṣe wàhálà.
After a year lélẹ́yìí o.
Tó fẹ́ gbowó lẹ́ẹ̀mejì lọ́dọ̀ àwọn alámà tí ilẹ̀ wà rí.
After a year lélẹ́yìí.
Ìfọ̀tẹ̀ pérépéré ìfẹ́. Àbá ṣe rẹ́gísítà lálẹ́ ọ̀sán àlọ́ ọ̀fẹ́ àlọ́bàdà. Tó bá dẹ̀ ti wò lálẹ́ ọ̀sán tó ti dárí kílẹ̀ tó bẹ́ẹ̀. Iṣẹ́ ọ̀rọ̀ tó lọ tó ju ẹ lọ.
After a year ní gbogbo nǹkan gbọ́ yìí o, after a year.
So wọ́n yẹn lẹ̀, èyí ti ṣe wọ́n yẹn.
Ẹ̀ tó bá bá mi get address lọ́ọ̀yà yẹn àti kíní kí n lè fẹ́ ní ọkọ̀ lọ́gbà.
Ló máa tẹ̀sẹ̀ ṣe máa tẹ̀sẹ̀ sí.
Okay, sir.
No problem.
All right, sir.
Torí mo ń sọ pé èèyàn ní kíkọ́ ní wà pẹ̀lú mo ṣe 4 8 months ní outside Nigeria, so ó jẹ́ anybody ń gbèsè ní orí anybody. Òtí kíkọ́ tá bá ti bẹ̀rẹ̀ ká yanjú ẹ̀ fine. Mo fi sọ fún torí àwọn èèyàn wà tọ́wọ́ àwò bí tí wọ́n fẹ́ bí tí bí a bá lè dúró lẹ́gbẹ̀ẹ́ bí tó fẹ́ fi ṣe refinery yẹn, torí wọ́n ti àwọn kan ní fẹ́ wọ́n ti take it up already. So wọn ìbá ti take off pàápàá, but ọ̀rọ̀ Buhari ò stable, election kì í gbogbo, so everybody is coming into the country now to do.
Ẹ̀yin tẹ́ ẹ̀ lówó lọ.
Wọ́n pariwo bí tó ti rí result ibi tó ti wọlé náà láti mọ̀. Bóyá àwọn collation officer tí àwọn fúnra wọn gbà ọ̀dọ́ bá lè sọ pé gbogbo ìwé wọn wà
Ẹ dákun, kí ni gbogbo ìyẹn ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó tá à ń sọ yìí?
A máa lọ kóòtù, wọn máa lọ Ìjọba ti wá ti stay, ó ti stay, ti stay.
Wọ́n máa ń sọ láti lè fi threatening
So tí ẹ náà kọ.
Ẹ wo, ẹ jẹ́ ń dá lẹ́nu dúró lórí ìyẹn bẹ́yẹn. Now, ẹ má bínú, kó o tó sọ̀rọ̀.
All right, sir.
Mo kàn fẹ́ káwọn èèyàn máa de ọ̀rọ̀ bàbá yìí ni. Àwọn èèyàn ti ní kí n má dá sọ̀rọ̀ ẹ̀ mọ́, mi ìfẹ́ dá sọ̀rọ̀ ẹ̀ mọ́, ṣùgbọ́n àwọn èèyàn ń dà mí láàmú gan pé tí mo bẹ̀rẹ̀ ń bo ni mo bá dé, kí mọ́dẹ̀ wá káwọn èèyàn mọ́dẹ̀ wá rí bí ẹni pólúwa rẹ ti pàdé àpòpọ̀ mọ́ wọn. Ṣé ẹ gbọ́ nǹkan tí Tìbẹ̀tán pe lọ́ọ̀yà? Ó ní kò sí nǹkan tíjọ́ lọ́ọ̀yà, ó ló lè ní fún lọ́ọ̀yà. Ó ní bí 419 bá gbàyàn, tí èèyàn bá gba lọ́ọ̀yà, ó ló gba 419 against 419 ni, pé kò sí nǹkan tí jẹ́ lọ́ọ̀yà.
Kí èèyàn ó tó bẹ́ẹ̀ yẹn, kó o dẹ̀ ló lọ́pọlọ, kó o dẹ̀ máa condemn èrò profession kan tó o dẹ̀ kàwé ju tó ọkà yẹn lọ, kó o máa wá condemn àwọn lọ́ọ̀yà. Anyway, inú mi dùn, ọ̀pọ̀lọpọ̀ lọ́ọ̀yà náà ni ó gbọ́n tó sọ yìí now.
Ẹ sà,
Òun àti tíìmì náà jọ ń fa wàhálà. Ẹ dákun, kí ló kan lọ́ọ̀yà? Kí ló kan gbogbo ọ̀rọ̀ burúkú tó sọ sí lọ́ọ̀yà yẹn? Ìwọ ló sọ fún Tìmílẹ́yìn pé kó má mú lọ́ọ̀yà, kó má gba lọ́ọ̀yà, kó má tó wéṣẹ̀ owó gbàtẹ́yìn ti gba lọ́ọ̀yà. Lọ́ọ̀yà tẹ́yìn gbà, Tìmílẹ́yìn náà ló tún sanwó ẹ̀, òun náà ló sanwó. Kì í ṣe pé bóyá ẹ̀yin tẹ́ ẹ gbowó ṣẹ́, tẹ́ ẹ gbowó ilẹ̀ tẹ́ fẹ́ tà, èyí ló yẹ kẹ́ ẹ sanwó lọ́ọ̀yà. Bọ̀ síbẹ̀síbẹ̀ náà, Tìmílẹ́yìn ló tó san. Ẹ ti confirm fún mi pé Tìmílẹ́yìn náà ló san. So Tìmílẹ́yìn, wo ẹ sórí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ tí wàá sọ ń bì ló ti sọ sẹ́yìn. Àwọn area kan wà tí màá fẹ́ kó rí respond sí.
Rí nǹkan tí Marcus mean sà, nǹkan tí Marcus mean tó sọ pé tíyàn bá gba lọ́yà, pé tíyàn bá lóyàn ní jìbìtì, téèyàn gba
Mi ìgbọ́ tó sọ bọ́ o.
Ní nǹkan tí Tíbẹ̀tán mean níbẹ̀ yẹn by saying that pé tíyàn bá gba lọ́yà, nígbà tíyàn kan bá lùyàn ní jìbìtì, tíyàn tún gba lọ́yà, pé èèyàn fi jìbìtì táàkù ní jìbìtì, ó ń gbìyànjú àti sọ fún mi wípé àwọn gbá mi, mo tún fẹ́ lọ gba lọ́yà, ìpínlẹ̀ lọ́yà náà máa tún gbá mi náà.
Nǹkan tó túmọ̀ sí nìyẹn.
Nǹkan tó túmọ̀ sí
Nǹkan tó túmọ̀ sí nìyẹn. Ó ní tó bá gba lọ́yà, tó bá pa lọ́yà, nǹkan tó bá ṣe kíní kan.
Tíbẹ̀tán fún alára ẹ̀ sọ fún mi wípé, Tíbẹ̀tán fún alára ẹ̀ ó sọ fún mi wípé kí n ṣọ́ra fún olùṣọ́, wípé ó máa fẹ́ gbá mi.
Nítorí kò fẹ́ kó o fi ẹjọ́ òun lọ olùṣọ́ míì tí wọ́n máa lè sọ fún ẹ wípé à ó lè ní o fẹ́ ó lù ọ́ jìbìtì ní o, kò fẹ́ káwọn yẹn gbọ́.
Eléyìí tí mo tẹ̀ ń sọ yìí, ọ̀rọ̀ ilẹ̀ ọ̀tẹ̀ tí ìṣẹ̀lẹ̀ nígbà yẹn, nígbà tó fún mi message yẹn, ó sọ fún mi pé kí n ṣọ́ra fún olùṣọ́, kí n má bá wọn dòwò pọ̀, pé wọ́n máa fẹ́ gbá mi. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, mo wá rí pé òun gangan lolùṣọ́ tó ń sọ yẹn. Mo dẹ̀ nínú mo ní nǹkan ní record kan tí mo record lọ́jọ́ yẹn.
Gbọ́ ilé, gbọ́ ilé.
Hello?
Hello.
Ọmọ nọ́mbà mi mọ́ ni.
Ẹ káàárọ̀. Mo ń táwọn bá network yẹn ni.
How are you?
Fine, sir.
Mo wà ní plane throughout àná ni o, torí mo sọ pé mo máa travel láti.
Ìgbà tí mo ti send message yẹn tó mo wá rẹ láti pé ẹ sọ fún mi pé ẹ̀ ń travel ní àná yẹn.
Ṣé o ti sẹ́ni ó ṣáà ti fún ẹ ní ìwé kọjá?
Kò tí ì fún kò tí ì mú ẹni ìwé sílẹ̀ sà. Ó ń sọ pé èmi máa ó lè mi máa fún afọ́ ní 30 million kémi tó lè gbà 30, pé kémi tó lè gbà 30 plot tí mò ń sọ, pé ìwé tí mo sign, pé mistake ni, pé breakdown payment tó ń send sí mi, pé mistake ni, pé òun mọ reason tí mo fi trust yín, pé òun mọ reason tí mo fi put so much trust in you, pé kì í ṣe nǹkan tí wọ́n sọ fún tó ń sọ fún yín lẹ sọ fún mi, kíní kan kíní kan. Mo wá sọ fún lọ́ọ̀yà mi pé kí lọ́ọ̀yà béè lọ́wọ́ ẹ̀ bóyá ó ever sọ fún mi, ó ever mention 90 million fún mi rí, àbí ó ever sọ fún mi pé èmi jẹ òun lówó, because nǹkan tó sọ fún mi ní pé gbàdé tẹ́ kọ́kọ́ fún ní 36 million, ó ní balance ń kù 24, then owó surveyor àtowó kìíní. Even kò yẹ kí n fún lówó surveyor yẹn bọ̀, torí pé ẹni pé kí n jẹ́ kó ṣe everything gbà yẹn ló jẹ́ kí n fún. But now wọ́n á claim pé 90 million lòun ó ní. Òun sọ fún yín pé ilẹ̀ yẹn is 5 million per plot, pé but yín sìn àwọn kan wá ra ilẹ̀ tó pọ̀ lọ́wọ́ òun, pé òun wá subsidize ẹ̀ fún wọn ní 3 3 million. That is to say, logically, ilẹ̀ yẹn ti appreciate by 1 million after one year. So 3 3 million ló ń tà ń sọ. Wọ́n á sọ pé èmi máa san 3 million fóun after one year tí mo ti sanwó fún un, tó ti gba owó, tó ti gba 60 million. Wọ́n sọ pé ní ìsìn báyìí pé màá fún 30 million.
Ìwọ ló kọ̀ sí ẹ̀ náà. Ṣe bí mo ti ní kó dúró kí n wá. Ó dẹ̀ ló fẹ́ fi ìwé ilẹ̀ yìí gba.
Ní sà.
Kọ́mínítà ní sùúrù, ní sùúrù, ní sùúrù, jọjọ. Jẹ́jẹ́ mi ni mo wà. Kí wọ́n tó lò ní ìdílẹ̀, jẹ́jẹ́ ẹ̀ ló wà, jẹ́jẹ́ mi ni mo wà, jẹ́jẹ́ ni woman yìí wà. Ìwé tó fi ṣàlàyé ilẹ̀ fún my everything. Ó wà nínú ọ́fíìsì mi ń bẹ̀. Ẹ gbogbo lọ́jọ́ yẹn, ó láìpẹ́ pé mo record ẹ̀, record woman yẹn sórí tape mi. Torí mo mọ̀ pé tó bá dọ̀la ẹ̀, eléṣù méjì, ọmọ ọjọ́ lè jẹ́ eléṣù. Ẹni téèyàn raise lábẹ́ ilé ẹ̀ lè jẹ́ eléṣù. So I know all these things. Mo dẹ̀ ti ń ṣiṣẹ́ àdúrà yìí láti 1969, mo sọ fún ẹ̀ náà.
Kò sí nǹkan tó fẹ́ mú wá bá mi bẹ̀rẹ̀ tí mo fẹ́. Kò sí nǹkan tó fẹ́ fi wá tà mí lọ́rẹ̀ tí mo gbà. No, no. Ní sùúrù kéde ní 2 weeks time tí màá kéde bẹ̀.
1969, wọ́n dẹ̀ bí ní nineteen
Mo lè sọ gbọ̀n wọ́n níwájú wájú mi náà. Kí ló lọ trust owó tó send sí mi ò dọ́wọ́ ẹ̀ ní ìwọ ní tèmi tí mo fi.
Ẹ ó ní lóòótọ́ ẹ sọ, ó ní lóòótọ́ ẹ sọ 60 million fún gbogbo, but 90 million lówó tó ń bá yín sọ. Mo dẹ̀ ní pé kí lọ́ọ̀yà bí lọ bóyá ó ní any document tó state 90 million, àbọ̀ ẹ bá discuss ẹ̀ pẹ̀lú mi, àbó sọ fún yín.
Kò jẹ́ kí n débẹ̀ náà, jẹ́ kí èmi débẹ̀. Eléyìí tó fẹ́ mi náà tó sọ pé mo wá sórí ilẹ̀ òun ni mi ò débẹ̀. Kí ni mo sọ fún ẹ lẹ́yìn lórí ọ̀rọ̀ tèmi? Wọ́n ní mi ò fẹ́. Mo ò fẹ́ o, pẹ̀lú mọ́ tí mo tẹ̀ tí rí jù fẹ́. I don't need, don't want. Mi ò fẹ́ lẹ̀ lẹ́kọ̀ọ́ mọ́.
Ìgbà tó ní wọ́n ní mò ń pè ní fraud, ṣé kìí ṣe fraud kan ló ń ṣe yẹn? Àgbàlagbà ẹ̀, ṣé kìí ṣe fraud kan ló ń ṣe yẹn? Ọ̀dà, mo ti gbọ́rọ̀ yín sà.
Ló wá gbó ti gbọ́ tèmi àti ẹ̀ ní dàrú tó tó ìgbé kí n débẹ̀, màmá ìjọ kó rọ̀ ọmọ ìwà fún wa lọ́dọ̀ àti ẹ̀ ní ìlànà lọ sọ́fíìsì ẹ̀.
Láfta one year, láfta year ńgbà yẹn.
Ẹ̀mí mo lè ti transfer owó wà lórí àkáǹtì mi. Ẹ̀gbẹ́ mo ní kó máa send ẹ̀ through bank. Ṣé bí mo sọ fún pé kó máa send ẹ̀ through bank? Ó lè déwájú dẹjọ́ kó ní àkókò àṣìfóhùn. Ṣoṣo kì í ẹ̀ ń sì fọkàn balẹ̀. Ẹyọ kan, lẹ́ǹtì kan, yáàdì kan nínú ilẹ̀ òní sọnù, ó dẹ̀ ní sọ kọ́bọ̀ sí.
Ọ̀dà sà.
Fọkàn balẹ̀, fọkàn balẹ̀, má yọra ẹ lẹ́nu.
Ọ̀dà sà.
Ìkà ìkà olé ìkà olé. Ṣé bó náà rántí bèrè ìfọ̀dá àṣàbí tó bá mi ṣiṣẹ́? Ṣé bó nìkan tó gbé káàkiri wọ̀nyí sí? Ṣé èmi kẹ́ ní secret? Ṣé mo ní secret? Jọ, má wọrí.
Ọ̀dà sà.
Ṣèbí Ṣẹ́gun tó lòun fẹ́ kàkó wá sí lóyìnbó ló ti tún gbé jáde nínú mọ́ kéde. Ó ní wọn fún òní físà. Ẹ̀yìn Ọlọ́run dẹ̀ ní.
Kí ló tún ta Ṣẹ́gun báyìí?
Àbí?
Ọ̀dà sà.
Èmi kọ́ ìkiri, òun wọnú gbó kiri, fọkàn balẹ̀, ilẹ̀ á pé máa dúró tiẹ̀ wàá yà sí mọ́ máa tẹ̀ fi kọ́ estate tó fẹ́ kọ́. Ìbá àpérẹ́tẹ̀ 20 million ló kàn mí àti rà tiwa. Ó ti ra ìsó ti rà ó ti tán.
Ọ̀dà sà.
Ah, níbo ló máa lọ ti ṣerú ẹ̀? Ṣèbó ti kọ́ ní sílẹ̀ àti sáyìn.
Ọ̀dà sà.
Kókó má dáná bí mi kó wá gbé lọ sí ìkan bí lọ. Má bàa sọ̀rọ̀ mọ́ sílẹ̀.
Ọ̀dà sà.
Mo lè sọ pé kò arrest mi. Mo lè sọ pé kò arrest mi ká kébù lọ arrest ẹ̀.
Ọ̀dà sà.
Ó mu tí yóò ní. Ìlú wá nìyẹn. Tó wá gbé wá ní kó bàbá ìsì ṣe ń kọ́. Tó ń kọ́ lè yẹn lọ tí wọ́n wá lọ tó sí Amẹ́ríkà. Ṣé bẹ́ẹ̀ ni mo sọ pé mo ọmọ mi fẹ́ fi ṣe estate?
Ọ̀dà sà.
Èèyàn ò dáa o. Tó bá ti wá ti kún kọ́.
Ó mà yẹn olè ní ó mà yẹn sẹ́ méjì orí wà yẹn lára ẹ̀.
Àwọn méjèèjì ló lè.
Ìgbà yìí ó sì play, ìgbà yìí ó sì
Àwọn tó tẹ̀ tó wá láti Dubai ni mo connect wọn. Ọlọ́run má jẹ́ kó tún ṣèyí fún wọn.
Ẹ gbọ́, láwọn kan tó ti wá láti Dubai, ó lọ connect wọn. Ọlọ́mọdé tó ṣe fún wọn. Wọ́n máa yẹn ló ń bá rí bẹ́ẹ̀ yẹn o, pé ọlọ́mọdé tó ṣe fún tó ṣe fún Tìmílẹ́yìn fún wọn. Bẹ́ẹ̀ ló ń connect wọn láti Dubai.
Lórí àwọn ìwé ìlọ́rọ̀ wọn fẹ́ tẹ̀kọ̀ pé lẹ́kọ̀ọ́ yẹn refinery yẹn.
Ọ̀dà sà.
Èmi náà ti tún sọ pé ọmọ mi náà nílẹ̀, mo ti tún sọ fún ẹ wọn pé tí wọ́n bá fẹ́ lẹ̀ tiẹ̀ náà pé o máa throw it out.
Ọ̀dà sà. Ọ̀dà sà.
Wọ́n kàn kúrò fìyẹn lẹ̀ sí kí àmì pé pé mọ́tò tó páàkì sọ́dọ̀ mi tó travel. Olúwa dúró tì á máa dẹ̀ dé báyìí láyọ̀.
Àmín. Ọ̀dà sà.
Lẹ́ o.
Ọ̀dà sà.
So ìyẹn náà tó clear. Mi ti fẹ́ kó mọ́ àwọn èèyàn, àwọn aráàta tí ò tí ì gbọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ti parí pọ̀ sẹ́yìn yẹn ni mo kàn fẹ́ ká gbọ́ kí n tó conclude síbi tèmi ń lọ conclude sí. So another one tún tó tún sọ rere. Eléyìí gùn, ó ṣeé ṣe kí mọ́jọ sọ délẹ̀.
Bínú sí yín o. Ẹ má dábàá lè ṣe, ẹ má jẹ́ kí àwọn ọ̀rọ̀
Sorry, ẹ má bínú, sorry. Ọ̀rọ̀ tí bẹ̀tẹ̀ láti gbọ́ yẹn. Now, ìgbà kan wà tí mo lọ sí ọ̀dọ̀ woman Akíntọ̀ǹdé yẹn àti mo pè lórí fóònù, ta l'opportunity àtijọ́ sọ̀rọ̀, ó ti àti àkọ́kọ́ jà ó tó di pa padà dé ọ̀rẹ́. Now, nígbà yẹn mí pé àwọn ti close mọ́ woman yẹn dáadáa tẹ́lẹ̀ tán ti rí oríṣiríṣi bó ṣe máa ń ṣe. Àwọn ń jẹ́ kí ó yé mi pé à gbogbo ohun tó ń sọ fún mi yẹn, ó ń parọ́ tàn mí jẹ ni. Èmi àti Tìmílẹ́yìn kan fẹ́ jà lórí ẹ̀.
Ni mo ní, à Tìmílẹ́yìn, kí ni irú yẹn? Sọmọ kékeré ni mí ni? Ṣé mo fẹ́ lọ gbowó lọ́dọ̀ ẹni yẹn ni? So ṣé mo gbowó lọ́wọ́ ẹ̀ kí n tó máa ṣe tí mo ṣe yìí ni? Ó fẹ́ díjà láàrin èmi àti Tìmílẹ́yìn gbà yẹn. Now, ó wá promise mi gbà yẹn pé, ah, ó máa sanwó yẹn ní April. Mo wá fẹ́ kẹ́ ẹ fi tí ara yín gbọ́ ìgbà tí mo kọ́kọ́ pè tí mo dárúkọ ara mi fún, tó bínú, tó cut, táàbù tí ò bá mi sọ̀rọ̀ mọ́, tó wá padà pè mí. Mo rò pé ńgbà tó ti wá gbọ́ pé àwọn ẹni yẹn wọ́n ṣe tó lè sá fún o, kí wọ́n má lọ bà ẹ́ lórúkọ jẹ́ torí blogger ni wọ́n. Ó wá padà pè mí padà. So ó ní eléyìí tẹ́ ẹ fẹ́ gbọ́ yìí yẹn, ti woman yẹn, eléyìí tẹ́ ẹ fẹ́ gbọ́ yìí. Mo fẹ́ kẹ́ ẹ listen, kẹ́ ẹ gbọ́ dáadáa. Òun ló ń pè mí yẹn. Hello.
Mo ń bínú sí yín o. Olùkọ́ dáadáa lè ṣe, ẹ má jẹ́ kí àwọn ọ̀rọ̀ burúkú dá ẹ wò kó tí ò sí yìí kó. I have love for you that I forgot to tell you to cover our event last Sunday. I apologize for that.
Ṣé ẹ rí?
Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ Marcus àtọmọ yẹn kó ba nǹkan dáadáa táwọn afẹ́ ṣe jẹ́. You are looking for the progress. Ẹgbẹ́ sọ̀rọ̀ mi délé torí mo bínú sí i láàárọ̀ yìí. Mi bínú láti àwọn máa bínú láàárọ̀ yìí.
Ọ̀sẹ̀ gbọ́. Èmi ló ń bá sọ̀rọ̀ yẹn.
Ẹni àwọn Marcus àti 6 million àti ọmọ tí kò gba ẹ̀kọ́ mi. Kò gba ẹ̀kọ́ lé mi, tó bá gbẹ̀kọ́ lé mi. Kò yẹ kó máa fún màmí yẹn ta gbàgbà yóò kí gbàgbàlagbà ta gbàgbà.
Ẹ máa gbọ́ o.
Alápọ̀rọ̀ tó máa pọ̀ ju ẹ̀yà gbogbo ìgbẹ́ bó ṣe ń sọ̀rọ̀ sí máa yẹn. And I'm so happy that that happened to me. My dear brother, I went to Marcus on a private visit. He invited me to the book club. I couldn't attend because I was really busy. And out of respect for him, I went with inú meeting ní ṣáàkì mo ti kó ìjọ gbogbo àwọn tó tẹ̀lé mi lọ. Àwọn ọkùnrin yẹn wọ́n ti bí mo ṣe dìde, gbogbo wọn dìde mo lójì. If you know want to know where I'm going, follow me. And he followed me. We went with the baboka. And I stood down there bí ikú òkè lé yẹn until when we were about to leave. And I spoke my mind. I did not abuse Marcus Timileyin. I just felt that my son ó sọ pé ọ̀dọ́ ìlọ èèyàn tí ò dáa. And I'm maintaining that tó jayé ìsìn Ọlọ́run máa sọ fún òun àti ó máa sọ fún ọ tó ṣe fún wa ṣe lẹ́yìn.
Lọ́ọ̀yà Tìmílẹ́yìn ló ń sọ yẹn o.
You could have called me to confirm from me before you give that program.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ mà. Tẹ ẹ bá wo orí aago yín dáadáa, ẹ rí i pé mo send message. Mo pè yín mọ́, mo pè yín for complete 2 days ni mo fi pè yín. Complete 2 days. Rẹ kò lọ, ó ń sáàdì bíi pé wọ́n block mi nì. So mo wá wò pé okay, ẹ máa gbọ́ mà, ẹ máa gbọ́ mà. Mo wá wò pé okay, last 2 weeks ló yẹ kí madam to get back sí mi. Okay, ó túmọ̀ sí pé wọn ò fẹ́, she doesn't want to have anything to do with me again yẹn. Pé èmi tẹ̀mí decide, èmi náà tẹ̀mí ṣiṣẹ́ rí ìgbà tí mo pè yín yẹn, nǹkan tí mo gbọ́ ni mo decide pé okay, kí n tiẹ̀ tó sọ anything o, mo gbọ́dọ̀ balance nǹkan tí mo fẹ́ sọ, mo gbọ́dọ̀ gbọ́dọ̀ lẹ́nu ti yín náà. Kì í ṣe pé torí nǹkan tó sọ fún mi ni wípé okay, pé ẹni yẹn ti san owó fún yín, ó ti san 64 million fún yín, pé so ẹ̀yin ò dẹ̀ instead kẹ́yìn ó dá owó yẹn padà, ẹ̀ dá padà, ìbí náà ò dẹ̀ sọ nǹkan kan. So àwọn dẹ̀ ti ń ṣẹ́rí ẹ mọ́ ọ̀rọ̀ Tìmílẹ́yìn, Tìmílẹ́yìn, Tìmílẹ́yìn ṣẹ́rí tẹ́ bá léyìn, tẹ́ ẹ bá kan ògiri, èèyàn yí jùmọ̀. Kì í ṣe lọ́ọ̀yà kankan ò lè sọ pé kẹ́ni yẹn ọmọ yìí business ló ń ṣe, the little money tó fi ń ṣe business dẹ̀ nìyẹn. Ẹ máa gbọ́ mọ̀, ẹ máa gbọ́ mọ̀, ṣẹ́rí pé.
Àárín èmi àti yín. First of all, anybody tó fún yín ní information yẹn, ó náà. Ìgbà pé wọ́n san 54 million fún èèyàn kan ọ̀sán. Window is not a small business organization. Kan tó dá wa dúró, tẹ bá kò ẹ lọ sí Punch dé. Punch, I will send it to you, ẹ má lọ. I will send it to you. And see what has happened to Window.
When we wanted to sell the land, it was because we didn't want to borrow money from the bank. And we will never do. I am 74, bá mi ṣe fẹ́ lọ jẹ gbèsè àti 74. Ta ló fẹ́ sọ? So it has taken us 10 solid years looking at along the line. I want to check the data card. And I mentioned it to somebody to mention Marcus for me.
Ẹ máa gbọ́ o.
So the issue was, what are we doing? We are doing a bigger picture. Marcus could not stand that more than ọ̀rọ̀ ọmọdé yìí. That is why I said, why tó jẹ́ ọmọdé yìí ló máa fún wa ní wàhálà. The boy refused, if you have read my message, refused to meet him. Èmi ẹ sọ fún Tìmílẹ́yìn pé ó sọ fún mi pé láíláí òun ò lè ẹ́ pàtó kankan ṣe pé.
Nítorí ó believe pé oògùn ló fi mú òun, ó believe pé oògùn ló fi mú òun. Ọmọdé lọmọ yẹn náà, ó níbi tá a lè claim ọmọ yẹn mọ́. Ṣe rí mummy wa, ṣe rí ẹ bá tọ́ba lẹ́kọ̀ọ́ yìí náà fẹ́ bá wọn sọ òótọ́ ọ̀rọ̀, ẹ sọ òótọ́ ọ̀rọ̀ kí bàbá yẹn ó sanwó ọmọ yẹn fún un. Tí wọ́n bá sanwó ọmọ yẹn fún, ọmọ yẹn ò ní ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀ mọ́.
Ẹjọ́ ọ̀gá.
Bí wọn bá sì sanwó yẹn, kò sí tọ́mọ yẹn ò lè ṣe ẹnì tí tọ́mọ yẹn bá dẹ̀ ń ṣe, ó máa ní right láti ṣe.
Ẹ ṣèkà, ẹ ọ̀ tó kò sí nǹkan tí ọba yìí sọ bẹ́ẹ̀ kì í nìkan. So I want you to hear me and recall it correctly.
Okay.
Marcus kò fi òkú wéyọ̀ kankan. Ọ̀pọ̀ wọn ló lọ síbẹ̀ for a purpose. I don't know. Ṣebí mi lọ.
Ẹ̀yin ò lè sọ yẹn náà, ẹ̀yin ò lè sọ yẹn torí ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ ti sọ yẹn ìpàtẹ ní ti Marcus ní náà. Àwọn tó ti wà pẹ̀lú Marcus for years, ẹ̀yin kọ́ lẹ máa sọ pé báyìí lọ́rọ̀ wọn ṣe ṣe rí. Ẹ jẹ́ ká sọ èyí tó jọ kàn wá, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ ọmọ yẹn àti Marcus sílẹ̀. Èmi gbà ṣe rí ẹnì tí tọmọ yẹn bá lóun máa sọ nípa Marcus, mo ready láti àtìkẹ́ láti sọ. Ẹ jẹ́ ká gbàgbé lórí ọ̀rọ̀ ẹni yẹn. Sẹ́ni tèmi yín ni ká sọ ìtẹ́mi believe nígbà tí ẹni yìí lóun máa lọ bìkan àwọn òde lọ next week yìí o, àmọ́ lọ next week. Mo dẹ̀ retí next week yẹn, mo tó fi another 2 weeks sílẹ̀. Mo rí pé ẹ bá mi sọ kankan, mo wá bẹ̀rẹ̀ sí ní pè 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 pè, ẹ wá gbé kọ́ call wá lọ. Mo wá wò pé 2 days ni mo fi pè yín. Mo wá wò pé àbí madam yìí ti block o. Mo wá wo pé ok, wọ́n promise pé àwọn máa lọ sọ́dọ̀ ẹni yẹn, wọ́n ò pè mí padà. Ó ti dé pé three, ó ti more than 3 weeks, so automatically wọ́n máa block mi ni. Then èmi ò tiẹ̀ wá tó dì sọ anything not until ìgbà tí wọ́n send nǹkan tẹ́ ẹ tún sọ lọ́dọ̀ sẹ́yìn àti tẹ́ ẹ sọ lọ́dọ̀ tó náà forúkọ sí progress yẹn. So ìgbà yẹn, ìgbà tó wá send kí ni ẹ̀sìn mi ni wọ́n á wò pé okay, madam mama decide, wọ́n decide láti accord mi ni. Okay. Nǹkan tí mo ṣe decide láti grant ọmọ yẹn ní interview ni, èmi responsible fún àgbàlagbà dẹ̀ ní mi ò ń bá nǹkan jẹ́, mo máa ń wá bí nǹkan ṣe máa dáa ni. Ṣùgbọ́n mo wá ti wá rí i pé okay, ẹ get back sí mi. Mo pè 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 pè, kò nọ́mbà mi ò wọlé sórí aago yìí mọ́. Mo wá wò pé okay, gbogbo yẹn náà ní mí ni. Okay, tẹ́ ẹ̀ bá tó tí kì í bá ṣe pé interview tí mo tún rí ibi tẹ́ tó ti ń praise Tibẹ̀tán pé Tibẹ̀tán ò ní kò kì í sọ ní jìbìtì, kò kì í sọ ní kinní kan, mo wá wò pé ah, okay. So ó mì pé woman yìí náà nǹkan náà try láti ṣe ni pé wọ́n fẹ́ dojú ọ̀rọ̀ ọmọ yìí rú. So nǹkan tí mo ṣe decide láti grant interview pẹ̀lú ọmọ yẹn again nìyẹn. Otherwise kò èmi náà mo mi kì í sọ ọmọ kékeré náà. Èmi náà ti above 70, mi ì sọ ọmọ kékeré mọ́. So kò dẹ̀ yẹ kí n ẹ tí nǹkan tí n bá lè tó náà nǹkan parí, kò yẹ kí n dákú wàhálà yẹn. Ìyẹn ni mo sọ pé tó pé ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ ọmọ yẹn àti lọ́ọ̀yà sílẹ̀. Bí ọba sí ọ̀rọ̀ owó tó ń bẹ láàrin wọn, gbogbo tó ń ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀ mọ́. Ọmọ yẹn ọ̀kàndínlẹ́lẹ́ máa bú, ọ̀kàndínlẹ́lẹ́ máa wò lójú.
Ẹ kíkọ̀. Ṣé mo pé mo farabalẹ̀, mo gbọ́ sí yín sí? So can you accord me the same respect and listen to
Yes. Ẹ mọ̀ pé mo ní sí ìdẹ́rẹ̀ ó yẹ sọ̀rọ̀ mi.
I better? And that's why I sent you that long message. I also said you can quote me. Number one, I am not defending Marcus. I am saying you are saying what I know about him. I am also talking as a Christian. A child of God that believe kò sí èèyàn kankan tó lè fi òkú wé èèyàn kankan mọ́lẹ̀.
Ah, ẹ má believe yẹn sọ. Yorùbá lè mi, Yorùbá lè mi mà, Yorùbá lè mi.
Ẹ wò ní àgbàdo ẹ̀ sọ̀rọ̀ bí ìpàjẹ́ ìta
Ọ̀dà ìsọ̀rọ̀ yín délẹ̀, màá sọ̀rọ̀ lè.
Ẹ jọ̀ọ́ sà. Can you accord me that same respect?
Ọ̀yá, ọ̀yá mà, ọ̀yá mà.
Okay, sir.
Ẹni pé mi ni mo pè yín padà láàárọ̀, you send me a message, I called.
Bẹ́ẹ̀ni.
Let that be on record. I don't know Marcus until 2022. I don't know Timileyin until 2020, late 2022. February ni mo pàdé Marcus. Bí December or November, December ni mo ní one on one contact pẹ̀lú Tìmílẹ́yìn, mo wá sọ fìtì. Ó lóun ni ẹni tí Marcus bára ni. Marcus sọ fún mi pé ọmọ òun lòún bára lẹ̀. I am repeating myself for record. Now, why did I go to Marcus? I have not been to Marcus since the time I promised you I would talk to him. I can't remember the date. And I spoke to him. I sent emissary to him to please talk to Timileyin, and he refused. Before then, I had spoken to Timileyin one day that he called me and asked me pé advice wo ni mo máa fún un. Ẹ máa béèrè lọ́wọ́ ẹ̀, ó record ẹ̀. Mo sọ fún pé gẹ́gẹ́ bí ìyá ẹ̀, I will advise you to go back to Marcus, apologize to him and ask for your money. Ó ní láyé láyé òun ò ní lọ.
Kéèyàn lọ bá ọ̀tá ẹ̀ kó bẹ ọ̀tá ẹ̀.
Now I am going to another person. Dúrójayé that you are saying we should forget. I asked the elder, Elder Segun Fagbuku, who is an elder in the church, to tell the lawyer to advise the girl, the boy, properly. Wọ́n volunteer, Elder Fagbuku volunteer láti wá sí ọ́fíìsì lọ́yà pẹ̀lú Marcus. Ká jọ tún ká mọ nǹkan tó lọ láàárín wọn. Then kí wọ́n gbà láti agree time tí wọ́n máa sanwó fúnra wọn padà. Ẹ̀ lọ́yà yẹn gbà, and we agree to a date. Subsequently, ó send the message sí ẹ̀ẹ́dà pápá pé owó ẹ̀ ṣe mí dè wọ́n. How do two people tó fúnra wọn lówó tí wọ́n fẹ́ wá ríra wọn mọ́, how do they get the money?
Madam, tí wọ́n ríra wọn tó send owó ni?
Bẹ́ẹ̀ ni sà.
Kò fún cash náà.
Ẹ dúró sà o, nínú ilé Marcus rí ọ, according to ṣe ọmọ yẹn o, fún èmi o, ní ìmọ̀ ọkọ tó sọ fẹ́ yìí. Nínú ilé Marcus ló wà nígbà tó transfer owó sí Marcus.
Ṣé transfer náà sì ni?
Ẹ dúró sà, ẹ jìkà, ìjà ló dé torí tòwe. Ó sọ̀rọ̀ fún yín sà o, bẹ́ẹ̀ tí ẹ bá gbọ́ tèmi, I just want, I'm taking you as my brother. I know you have a duty to pay to your client. But me, mentioning my name and doing this thing, I'm going to back up. I couldn't back up because I am still working on the promise I made to you that Marcus ó máa sanwó ọmọ yẹn. Ẹ jẹ́ kí n bá sọ. You said you don't want to be friendly again. I don't know what happened between you and Marcus. Why you don't want to talk to Because ọ̀pọ̀lọpọ̀ lẹ́yìn méjèèjì.
Mo sọ tí Marcus ṣe fún mi.
Kí ni ẹbí sà?
Mo sọ tí Marcus ṣe fún mi. Èmi rẹ̀ ò dẹ̀ ríra rí. Mo sọ gbogbo àwọn ọ̀rọ̀ tó sọ sí mi fún yín.
Ẹ ó ti tàn, ṣebí ẹ̀yin àgbàlagbà lẹ sọ pé téèyàn ò bá gbàgbé ọ̀rọ̀ àná, kò ní rẹ́ni bá ṣeré.
Ẹ ń gbẹ́ jìbìtì.
Ẹ ẹ̀yin àgbàlagbà náà lẹ sọ pé téèyàn ò bá gbàgbé ọ̀rọ̀ àná, kò ní rẹ́ni bá ṣeré. When I watch the video dání kí n lọ wò, you meant well when you started this issue of àwọn wòlíì, àwọn bàbá kìíní kan tó ń sọ̀rọ̀ burúkú pa Nàìjíríà. You meant well. Bẹ́ẹ̀ kẹ́ mọ̀ pé ẹnu tó rojọ́ kọ́ ló máa dà. Ẹlòmíì máa gbọ́ nǹkan sódì sódì. And when I was talking to him, I said, this man was not abusing you. He was just talking generally bá ṣe máa fi ṣe bá dìtà. Èmi ò rò pé ó yẹ kó ṣìṣe olúwa máa dá sọ̀rọ̀ football òkìní kan ifá ẹ̀. I told him that, but it is one thing for me to say. It's another thing for him to agree. Àgbàlagbà bíi 64 àbí 60 kìíní kan. Maybe you're also around that age. And I told him, I am older than you. If you don't listen to my advice, I will leave you alone. And that's the honest truth. That is who I am. My answer with Timileyin lawyer ni pé tó bá rí pé Marcus ò sanwó fún ọmọ yẹn. Kò yẹ yín tà. Ó dẹ̀ béèrè béèrè, ó ló yẹ kó kọ letter of demand to the man.
Ó kọ́ lẹ́ẹ̀mejì.
And if the my daughter, if the money the man didn't accept, he should just take the matter to court. But that is a waste of time. Letter of demand, what the lawyer promised me when he was living.
Mo fẹ́ sọ kankan.
The first and only time tí mo meet ẹ̀ was òun máa lọ bá Marcus wá bẹ̀ òun mọ̀ bọ́mọ yẹn bu tó yẹn. Ṣé nígbà míì, báwo ni mo ṣe fẹ́ pòwe mí mo wé pa púpọ̀? But the only thing náà ni pé mediators and peacemakers, the Bible says, blessed are they. That's the position tí mo hold. I didn't come back to you because I didn't have any tangible progress with my intervention with him. I have not got to back to the boy. But number two, sir, I also have my own life, which is full of activities to deal with. But number three, and I'm telling you before the Almighty God, I will never, never. Ṣé ní kí n tó block èèyàn, mo máa sọ fún èèyàn yẹn? Èèyàn kan pè mí láàárọ̀ ìsìn. Mo sọ fún pé ó pè mí láago 5 àárọ̀. Nílùú òyìnbó, 1 hour difference ní time. Nǹkan kí nǹkan tó fẹ́ bá mi sọ. Àgbàlagbà ìṣòro náà o,